Olúṣọlá Yusuf, àǹtí Olúṣọlá, ẹni tó máa jẹ̀yà, ó máa jẹ́ bàbá yà. Ẹ mọ̀ pé last year tí Fọlá wá yẹn, ẹ mọ̀ pé fẹ́ fi mí ta fíìmù wọn, ìyẹn orí burúkú tó ń ṣe, olórí burúkú ọmọ ẹlẹ́nu bí ẹnu àgùntàn ni. Orí ẹ̀ náà lọ fi tọrọ owó, wọ́n fi ń ṣe olóṣù olódo kiri. Orí ẹ̀ náà fi tọrọ bára yẹn kiri. Kọ́tọ́ promise ẹ̀ ni wọ́n fẹ́ sọ di actress. Lẹ́yìn yẹn, ẹ rí pé mo dákẹ́ ńgbà yẹn tó ń ṣe orí burúkú tó ń sọ̀rọ̀, ẹ rí pé mi dá lóhùn, mò ń wà dẹni. Fọlá, ní alẹ́ yìí, ìwọ àti àdótòṣì ẹ̀ǹdì ẹ̀yìn méjèèjì òun ni ẹ̀ rà ta wà.
Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ó tútù bẹ̀rẹ̀ pẹ̀lú Fọlá Tinubu àti Ìyábọ̀ Òjó. Àwọn méjèèjì yìí ló gbé ṣépè nínú fídíò tí ẹ̀ ń wò lọ yìí. Ó sọ wípé ó ní òpin ti dé bá Fọlá àti Ìyábọ̀ Òjó nínú fídíò yìí. Bí arábìnrin tí à ń pè ní Lizzy Anjorin bí ó ṣe sọ nìyẹn nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn wa, kí ló tún ṣẹlẹ̀ báyìí lẹ́rìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ẹ ó mọ̀ wípé Fọlá jẹ́ aya ọkọ Lizzy Anjorin tẹ́lẹ̀ rí tí wọ́n bímọ fún ara wọn, ṣùgbọ́n wọ́n sọ wípé kì í ṣe ọkọ Lizzy Anjorin ló ní àwọn ọmọ wọn, ní ọmọ àlè ní àwọn ọmọ wọn yẹn jẹ́. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀rọ̀ kágàn, ẹ jẹ́ ká play fídíò náà fún yín kẹ́ lè gbádùn rẹ̀.
K1 said ajé ọwọ́ ìgbẹ́ àbí ajá wọgbẹ́ ẹbí. Kí nìyẹn? Kí ló fẹ́? Wọ́n ti gbé bá tìjẹ́ pé Mr. Kí lórúkọ ẹ̀ náà lórí. Another one is going around this place. Ó ti yẹ last last leg ìwọ àtàdó tòṣì. Fọlá, wojú mi dáadáa. Last leg ìwọ àti àdó tòṣì rè, last leg yín lélẹ̀. Fọlá, wojú mi. Tí n bá fi ìwọ àti àdó tòṣì lẹ̀ this time around, sọ pé kì í ṣe mi. Ó ti yé. For the fact that I was the one paying for your house rent and you knew that I was the one paying your house rent, Fọlá, you know I was the one feeding you, you know I was the one helping you. Kátẹ̀ wá sọ pé irọ́ ni Lizzy ń pa. Audio tó release wa ti Mr. Lawal fúnra rẹ̀ ló ń sọ pé kò sówó lọ́wọ́ ẹ̀, àbí? Now ó tún wá ń fún ẹ lówó, no thank you, no prayer. Ó wá gbé wa lọ sí court. Fọlá, ó gbé wa lọ sí court. Nígbà tó gbé wa dé court, àwa discover pé a ní ọmọ kankan nínú mẹ́rẹ̀ẹ̀rin. Fọlá, iṣẹ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ fún wa àti àdótòṣì lẹ́nu, iṣẹ́ yẹn náà ń pè ní gbẹ́yìn lé lọ́rùn. Iṣẹ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ fún ìwà àti àdótòṣì, Fọlá, wojú mi, iṣẹ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ fún ẹ̀ méjèèjì náà pè ní gbẹ́yìn lé lọ́rùn. Tí ẹ̀jẹ̀ ara ẹ̀yin méjèèjì ò bá gbẹ, mo ò ní parọ́ mọ́ yín o. Fọlá, mi ní parọ́ mọ́ wà tàdótòṣì o. Ń tẹ́ ẹ ṣe ni mo máa gbé wá. Tí ẹ̀jẹ̀ yín méjèèjì yín ò bá gbẹ, Fọlá, sọ pé Lizzy olórí ọmọ àlè ni ẹ. Tí ẹ̀jẹ̀ yín ò bá gbẹ, for the fact that I paid for your house rent, obìnrin tó bá lè ṣe, ọkùnrin tó bá lè ṣe, kó jáde. Ó gbé mi, Fọlá, ó gbé mi lọ sí Vanguard, ó gbé mi lọ The Nation, ó gbé mi lọ grant interview National TV, ó gbé mi lọ Abuja uncountable times, ó gbé mi lọ sọ́dọ̀ Commissioner of Police uncountable times, ó gbé mi lọ Alágbọ̀n uncountable times, ó gbé mi lọ sí Zone 2 uncountable times, ẹ gbé mi lọ Ìlọrin, ẹ gbé mi lọ ọ̀dọ̀ DSS, ẹ ń gbé mi kiri. Fọlá, ẹ̀ǹdì ẹ̀ rèé. Ìwà àtàdó tòṣì, end iṣẹ́ ibi tẹ́ ń ṣe lélẹ̀, end donation yín lélẹ̀, end donation yín òun lélẹ̀. Torí alẹ́ yìí tí mò ń bọ̀ ọ, má jẹ́ kí n sọ pálẹ̀ kẹ́ má lọ bẹ̀rẹ̀ flagging torí lórí burúkú ni yín. Next show tí màá ṣe lẹ́yìn eléyìí, ṣé ò ń gbọ́ mi? Wojú mi. For the fact wípé Fọlá, mi ò ṣẹ́, mi ò rò ẹ́. Adótòṣì, mi ò ṣẹ́, mi ò rò. Ah! Ẹni tó fẹ́ sìnkú ọmọ ẹ̀ kó wá pè mí, kó wá bá mi sọ pé jẹ́ kó gun omi.
Fọlá, end wo àti àdótòṣì lélẹ̀. Ó dẹ̀ ń gbọ́ táwọn èèyàn ń sọ wípé wọ́n gbọ́kú ẹ̀, wọ́n gbọ́kú ẹ̀ ní o. Ó dẹ̀ lè sọ fún wọn pé ah, irọ́ o, kò gbọ́kọ́ mi o. Èmi mo fi Mr. Lawal lẹ́yìn gbà tí ò sówó mọ́ o, nígbà tí ò sí nǹkan kan mọ́, èmi mo fi Mr. Lawal lẹ́. O ò lè jáde kó sọ pé ah, ká má parọ́, kò sí nǹkan kan mọ́ o, kò sí nǹkan kan mọ́ o. Ìwọ̀nba yìí tí Mr. Lawal ń ṣe, Lizzy ló ń ṣe o. Kò dẹ̀ máa sọ wípé, kó máa sọ pé èmi gan tí mo jóbìnrin, mi lè ṣe fóbìnrin ẹgbẹ́ mi o. Lizzy dẹ̀ ṣoore yẹn fún mi, ó fi bò mí láṣìírí. Káàtẹ̀ sọ pé mo bímọ fún Láti, ṣé Lizzy ló lọ́mọ ni? Tọ́mọ bá ṣàdàgbà, inú ilé ìwọ Fọlá ló máa wọ̀. Tó bá bímọ, ṣọ́mọ ẹ fẹ́ fo ṣoore fún Mr. Lawal ni, àbọ̀mọ ẹ fẹ́ ṣoore fún mi? Àmọ́ torí pé ọkọ mi ti ràn mí lọ́wọ́ ńgbà tí mi ò ní. Ah, Fọlá, ìwà àtàdó tòṣì, ayayayayayayaya, ìwà àtàdó tòṣì. Ah,